Kí lè máa yìn yín, kí ìjẹ́ máa gbé yín ga.
Àmín.
Ah, mo gbàdúrà tán, mo jẹun tán, àlejò wọlé, bàbá gba ọpẹ́ wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ pẹ̀lẹ́ wá o, ẹ pẹ̀lẹ́ o.
Yes, sir.
Ah, àlejò ńlá rẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ kú iṣẹ́ Olúwa, sir. Yes, sir.
Ẹ ṣé gan wa.
Daddy, ẹ̀ dẹ̀ bad o.
Yẹ́gẹ́ mi bad, wọ́n ní mi bad.
Ah, ẹ bad,
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes, sir, yes, sir.
First time tí yẹn máa sọ orí ẹ̀sìn mi láyé ni. Ẹ ṣé gan.
Yes, sir.
Èmi kọ́ wà.
Ah, ẹ̀yin náà wà dáadáa.
Ojú owó ìwọ ló wọ̀. Ó yá, ẹ jókòó mà.
Ẹ Ẹ ṣé.
Bọ́ síbẹ̀ yẹn káwọn jókòó síbẹ̀.
Ah, ẹ ṣé sir, ẹ ṣé.
Ìwọ jókòó tí ẹ ní òjò àgàgò jókòó. Àbí kó lọ wá nǹkan ṣe nù ilé. Mo ní àbí kó wá nǹkan ṣe jókòó yẹn lórí Àwọn ọmọ ẹ̀ kọ́ wá ti rí àlejò báyìí, wọ́n máa gbọ̀n, wọ́n máa gbọ̀n náà.
Abẹ́ jókòó.
Bẹ́ẹ̀ ni, gbogbo ọmọdé.
Ẹ pẹ̀lẹ́ mà. Àlejò kan náà ti wá báyẹn rí. Àti àdùpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ra sà.
Yes ma.
Daddy, èmi ni mo sọ fún uncle mi pé mo fẹ́ rí.
Ikọ̀ fẹ́ rí mi. Hallelujah. Amen. Praise God.
Hallelujah.
Ẹ pẹ̀lẹ́ mà.
Daddy, orúkọ mi ni Ṣadé. Àmọ́ àwọn èèyàn máa ń pè mí ní Rosie.
Oh, ẹ pẹ̀lẹ́ mà.
Yes, sir, yes, sir.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀.
Yes, sir.
Yes.
Daddy, nǹkan tí mo fẹ́ sọ yìí, ó wà important gan. Ó wà important. Àmọ́ bí 18+ ló máa lè gbọ́ sà.
18+ báwo ṣe ogun ni?
Ẹ no, mo mí pé 18+, ẹni tó bá ti ju.
Ok, age. Ah, mo ní oògùn. Ẹ má bínú. 18+. Délé.
I'm 22 years.
22, 21 ni ẹ. Mo ní kó máa bùkún age ẹ.
Bẹ́ẹ̀ni sà.
21 ni ẹ.
Mo ti gbọ́ 21 ni.
O ti kú 18 lọ. Dára. You know, tó ti pé 18.
Bẹ́ẹ̀ni sà.
Irọ́, kù 2 months. Ó kù 2 months.
Mo ti pé 18.
Irọ́, kù 2 months dídé. Wọ́n ní 18+ dídé o. Pẹ̀lẹ́, ẹ pàtẹ́wọ́ fún o. Mi ìfẹ́ kó fi bà dé àga yìí kó tètè máa lọ.
Dídé kó lọ.
Kó tó ń ṣe báyìí. Kó pa window dé àbí kó lọ play ball. Wàá pé 18 lórúkọ Olúwa.
Olúwa ṣé tí mo ti ju 18 lọ.
Kí ló ń ṣe ojú 18 lọ? Age ọ̀jọ̀ ní reduce lórúkọ Olúwa. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́ mà.
Daddy, yes, Yes, sir.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ Mrs Oxymoron.
Ah, rárá, Rosie ni mo pè sà.
Oxy àbí?
Mo mí Rosie.
Ok, Rosie, ok.
Yes, sir.
Rọ̀dọ̀dọ̀.
Rosie, sir.
Ó ti yé mi.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ daddy, kí n tó máa bọ́rọ̀ mi lọ. Daddy, ẹ jọ̀ọ́, ẹ wò mí sà.
Níbo?
Ẹ wò mí. Daddy, ẹ jọ̀ọ́, ẹ tún wò mí.
Èmi láyé mi.
Ah, ó ti tó. Ah, irọ́, ẹ má jẹ́ wọ̀nyí ju báyìí lọ. Mo ti rí yín tipẹ́tipẹ́ kẹ́ tó débi gan.
Lóòótọ́, Daddy?
Ah, mo rí yín tán, mo rí yín pátápátá podogodo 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 jì.
Ẹ ṣé, daddy.
Ẹ ṣé mà.
Daddy, ó ti sú mi. Ọ̀rọ̀ ọkọ mi ti sú mi. Performance ẹ̀ low. As in, a ti ṣe tàgbódé, a ti lọ hospital, a ti ṣe gbogbo nǹkan mi, ìmọ̀ nǹkan tí mo fẹ́ ṣe, daddy.
Ẹ jọ, ṣé tọ́ọ̀gì náà máa ń ṣe nínú fíìmù nítorí ẹni performance ṣé nínú fíìmù àwọn Ọdún Adékọ́lá àtàwọn tó máa ń ṣe fíìmù àbí?
Daddy, ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé 18+.
18+. Oh, performance 18.
Daddy, ó yẹ kó ti yé yín.
Fíìmù tó ń sọ nípa ẹ̀, Àlàdé ti ṣe rí.
Daddy, kò ń sọ̀rọ̀ fíìmù ló ń sọ, àǹtí mi ṣe rí lórí performance tẹ́ ń sọ yẹn.
Okay.
Performing act ló jókòó yìí.
Are you serious?
Ṣé night show lẹ fẹ́ ni? Ṣé day concert ni? Àbí kí lẹ fẹ́? Báwo lẹ ṣe fẹ́ sí? Ó wà lẹ̀.
Performing art, ẹ wọlé lọ.
Daddy, daddy.
Performing.
Daddy, ẹ dúró kan tó wọlé. Ó rẹ̀ pé uncle ìwà in spirit.
Yes. No, go my spirit. Performing theatre act. Ẹ wọlé lọ.
Ṣàlàyé fún
A ní ẹ wọlé lọ.
Daddy, daddy, ẹ bá jẹ́ ká fa.
Irọ́, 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 ọmọ kékeré ni, kò mọ anything, kò mọ anything. Ẹ jọ̀ọ́ máa, Sister Oxymoron.
No, Rosie, sir, Rosie, yes, sir.
Rosie. Ogun tẹ́ ẹ gbé wá yẹn, à ń ṣẹ́rú ẹ̀ ń bí. Ṣó ti yé yín báyìí? Tẹ́nitẹ́ni tèkísà ń tààtàn. Mi mọ̀ pé irú àwọn ogun yẹn lẹ gbé wá. Ṣẹ́rú ní tẹ́ irun tẹ́ wá sọ yìí, ẹ jókòó tì fúnra yín náà ni. Ẹ pè wọ́n, ẹ bá wọn sọ̀rọ̀. Àwọn ogun táwọn máa ń ṣe ń bì bí ká lajú afọ́jú, ká kẹ́ ẹni tí ò ṣiṣẹ́ dáadáa, kájú òṣìṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So àwọn yẹn kò kì í ṣe tá a máa ń ṣe ń bì.
Daddy, uncle ẹ̀kan yẹn.
Ẹ fọ̀rọ̀, kì í ṣọ́nkú, àní young guy ni, kì í ṣọ́nkú, kò mọ̀ nípa tẹ̀ ń sọ. Ṣó ti yé yín báyìí? Ẹ lọ bí pẹpẹ ń bẹ̀ yẹn, kẹ́ ẹ lọ gbàdúrà. Ẹ Ọlọ́run abá kẹ́ ẹ ní Olúwa, tọwọ́ bọ ilé mi kó tún lé mi ṣe.
Olúwa, tọwọ́ bọ ilé mi kó tún lé
Tọwọ́ bọ ilé mi kó tún lé mi ṣe. Ó tán. Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣé, Daddy.
Ṣe àṣepé ibẹ̀.
Ẹ ṣé gan ni, daddy.
Mímọ́.
Ọ̀tá tó lóun fẹ́ paná fìtílà dà. Ẹ bá mi sọ fún ṣólè báyìí jẹ́ Gabriel jà. Ọ̀tá tó lóun fẹ́ paná fìtílà dà o. Ẹ bá mi sọ fún ṣólè bá Olúwa jà.
Hello, sister. Ah, ẹ pẹ̀lẹ́, ẹ̀yin mo ti ń dúró dé látàárọ̀.
Oh, really?
Ẹ lọ lórí performance tẹ̀yìn àti daddy ń sọ lẹ́ẹ̀kan yìí.
Oh, nǹkan tá à ń sọ lẹ́ẹ̀kan
Ṣé bí mi tẹ̀ ń wò yìí, performing act ni mí. Ṣé bí mo ṣe wà yìí, idán gidi ni. Ṣé mi ní ìjà gbogbo àgbo tẹ̀ ń ka àgbo oògùn kí ló ń jogun? Ṣé ibẹ̀ ṣe wà yìí, ìpè màá lò fún yín, ìpè bàbá mi màá lò fún yín. So àǹtí, bí mo ṣe ń sọ fún yín, ó yẹ kó yé yín, mo lè.
Àtìlẹ́ lè kò yé mi.
Àǹtí, màá handle yẹn kúrò lẹ.
Are you serious?
Mo gbé.
What's all that nonsense? What do you take me for?
Ìwé lọ sí wàá gbá mi létí.
Shut up your mouth! Rubbish.
Àǹtí, á dáa fún yín. Indaboski.
Ọ̀sẹ̀.
Báwo zẹ̀kọ́rẹ̀ báwo tẹ́ o tẹ́ pátápátá korogodo gbòdìgbòdì.